How much do you love your child or world? Do you want the best qualitative secular and Islamic education for him or her? If yes, Al Madina School Ogbomoso is the place to be. At Al Madina Schools, our students are trained with the use of modern teaching facilities to assist easy and effective assimilation of lessons. This includes outstanding boarding facilities, run a good laboratories, and a conducive environment for learning. Classes available are pre-primary, primary, secondary section, Tahfiz classes, Arabic classes. Address: Al Madina Schools, P.O. Box 104, Papa Abede, Ogbomoso, Oyo State, Nigeria. For more inquiries, contact us on 080 32850466 or 09039100359. Gmail almaco2005@gmail.com. WhatsApp 08139383928.
الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. فالسلام عليكم ورحمة الله وبركاته. Òní tí í ṣe ọjọ́ kejì nínú wíwá tá a wá sí Ọ̀gádógò ní Burkina Faso níbí láti wá sí àlàyé ẹ̀sìn fáwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tó ṣe déédéé ọjọ́ kejì nínú oṣù Jumada al-Akhirah Hijra 1441 tó ṣe déédéé pẹ̀lú ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kínní miladi 2020 ní mọ́ṣáláṣí eléyìí tí ó gbajúmọ̀ pẹ̀lú pé mọ́ṣáláṣí àwọn Yorùbá. A máa fèsì sí àwọn àbẹ́rẹ́ eléyìí tẹ́ fi sọ́wọ́. Alákọ̀ọ́kọ́, ẹni kí ni ìdájọ́ ká máa kúnlẹ̀ kiri ẹni, ká máa dọ̀bálẹ̀ kiri ẹni nínú ẹ̀sìn Islam? Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn kan ni tó ṣe lọ́ranyàn lórí ọmọdé pé kó bọ̀wọ̀ fágbà. Nídàkejì, ó tún ṣe lọ́ranyàn lórí àgbàlagbà kó láàánú ọmọdé. Laysa minna man la yuwaqqiru kabirana wa yarhamu saghirana. Kò lè jọ́kan nínú wa gbogbo ọmọdé tí kìí bá ti bọ̀wọ̀ fágbà, gbogbo àgbàlagbà tí ì bá ti ṣàánú ọmọdé. Al-Islam òun náà ni ẹ̀sìn tó ṣe lọ́ranyàn fún ọmọdé láti máa bọ̀wọ̀ fágbà, ṣùgbọ́n kò yan ọmọdé náà jẹ nípa ṣíṣe lọ́ranyàn lórí àgbàlagbà kó náà máa láàánú rẹ̀. Ìgbà tí Islam dé tó wá báwọn èèyàn, ọba oníkálukú lórí irú àṣà tiwọn tí wọ́n máa tẹ̀lé. Èyí tó bá dáa tí ó tako òfin ẹ̀sìn, Islam kò gbà kúrò lọ́wọ́ àwọn èèyàn nínú èyí tí wọ́n ń ṣe lásà. Èyí tó bá burú tó tako òfin ẹ̀sìn, òun náà ní Islam gbà kúrò lọ́wọ́ àwọn èèyàn. Ká pàdé ara ẹni, ká kíra ẹni pẹ̀lú asalaamu alaykum, òun náà ní tẹ́sán Islam tó mú wa. Káwọn náà sì dáhùn pé wa alaykum asalaam. A lè ṣàfikún gẹ́gẹ́ bó ti ṣe wá nínú sunna. A lè kí ni pé asalaamu alaykum wa rahmatulah, ká sì dáhùn pé wa alaykum asalaam wa rahmatulah. Gẹ́gẹ́ bá a tún ṣe lè kíra ẹni pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh, wa alaykum asalaam wa rahmatulahi wa barakatuh.
Ìsìláàmù kò mú kíkí ká máa juwọ́ síra ẹni látòkèrè wá, kò sì mú wá ká máa forí kíra ẹni. Bẹ́ẹ̀ ni ó tako òfin rẹ̀ ká máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fúnra ẹni nígbà tá à ń bá ń kíra ẹni. Kò sí nínú tọ́lọ̀ fi rán Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, kò sì sí nínú táwọn sàhábà tí wọ́n máa ṣe fún un. Tó bá yẹ pé àpọ́nlé ìbọ̀wọ̀fágbà la bá fi ṣe nínú òfin ẹ̀sìn Islam, kọ̀tọ́kọ̀tọ̀nà ó burú ó bàjẹ́, nítorí gbogbo bó tilẹ̀ wù káwọ́ ga tó, gbogbo bó tilẹ̀ wù ká jẹ́ bàbàrà tó, àjámọ̀ kankan lẹ́gbẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wọn kì í ṣe bẹ́ẹ̀ fún, kì í tiẹ̀ gbà kẹ́nìkan dánrú ẹ̀ wò. Wọn kì í ṣe bẹ́ẹ̀ fún, kì í gbà kẹ́nìkan dánrú ẹ̀ wò. Kò wá sí máa ṣe lè yí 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 táàrí yí mẹ́sìn Islam pé Islam náà ló ní a máa kúnlẹ̀, kò sí. Torí pé tá díẹ̀ wa tí ó fi hùwò tí èhu eyín tá a bá máa kíó, a lè rí nbì kankan ní Islam kan ní akúnlẹ̀ fúnra wa àbí ká dọ̀bálẹ̀. Tó àṣà lásán ni. Ta ló aláṣà bánzá tó takò fi Ọlọ́run, tó takò lànà Nabi sallallahu alayhi wa alihi wa sallam, àti ṣe fẹ́ wá ho eyín ma. Al-Imam al-Munawi rahmatulahi alayhi nínú tírà àwọn Faydul Qadir, wọ́n ní wọ́n ṣàlàyé kíkíra ẹni oríṣiríṣiríṣi tó wà. Ìgbà tí wọ́n á débi ìkíra ẹni eléyìí tó ní í ṣe pẹ̀lú ìkúnlẹ̀, ìdọ̀bálẹ̀, kódà tó fi dórí ìforíkanlẹ̀, wọ́n lélẹ̀ yẹn wọn náà ní ìkíra ẹni àwọn abọ́gibọ̀pẹ̀, ìkíra ẹni àwọn ọ̀ṣẹbọ ni. Torí ẹ̀ kò sí ibì kan láyé tí wọ́n ti ń kúnlẹ̀ fúnra wọn, kò síbì kan láyé tí wọ́n ti ń gbára dálẹ̀ níwájú ẹni tí wọ́n láwọn ń kí. Tẹ́ ń bùkátà láti ṣèwádìí jìnnà kó tó di pé mọ̀ pé àṣà àwọn ọ̀ṣẹbọ ni, àṣà àwọn abọ́gibọ̀pẹ̀ ni. Lọ́dọ̀ àwa Yorùbá, tẹ́ máa sọ pé àṣà àwọn baba ńlá wọn ni, kò sì ní parun lójú àwọn. Bẹ́ẹ̀ ni táwa ni baba ńlá yìí, sànàbì ni baba ńlá, Abubakar ni àbí Umar, Uthman ni àbí Ali? Rárá, baba ńlá táwọn máa sọ Odùduwà. Ṣé mùsùlùmí wà lódùduwà ni? Odùduwà gángan fúnra ara rẹ̀ òòṣà, bíbọ ni wọ́n ń bọ, sísìn làwọn kan ń sìn. Wọ́n á sọ pé àṣà àwọn baba ńlá rẹ̀, ṣé àṣà ni ó gbé ọ àlùjánnà ni àbẹ́sìn? Ẹ̀sìn ló bá bàrà lọ́dọ̀ tiwa, kì í ṣàṣòfò. Àṣà kan bá ti takùtọ̀ lọ́wọ́, takùtà nàbì sallallahu alayhi wa sallam, ẹ yẹra fún. Torí rẹ̀ kò sí nínú ẹ̀sìn tiwa tọ́lọ́n fi rán nàbì Muhammad sallallahu alayhi wa sallam ká máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún rẹ̀ ni. Torí ẹ̀ ẹnìkan sọ pé báwo ni ṣebínú alukurani náà láti rí tọ́lọ́n ẹlẹ́dàá ti sọ pé wa idh qulna lil malaikati isjudu li Adama fasajadu illa Iblisa aba wastakbara wa kana minal kafirin. Ní ìgbà tá a pa láṣẹ fáwọn màláìkà pé ẹ forí kanlẹ̀ fún Adam, ẹ forí kanlẹ̀ fún Adam, lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo wọn forí kanlẹ̀ fún. Ìbílísù nìkan ló kọ̀, ó sì ṣàgbẹ́rù gbọ́nrí ṣègbéraga, ọ̀tàrà abẹ́ ẹ̀dọ̀kan nínú àwọn aláìgbàgbọ́. Ìbílísù sórí ibú títí láéláé, nítorí pọ́kọ̀ láti tètè tẹ̀ láṣẹ Ọlọ́run tọ́lọ́run fi pa. Bí Ìbílísù bá dìde lónìí, tọ́lọ́run wá bá jí anabi Adam aleyhi salam, tó wá ní wọ́n Ọlọ́run, ǹjẹ́ mo kọ̀ láti ṣe ń jọ sí, mo ṣetán láti ṣe báyìí, n ò forí balẹ̀ fún Adam, kò wúlò mọ́, kò wúlò mọ́, nítorí pé òfin ṣẹ̀ríà sọ pé al-amru al-mutlaq yuhmalu ala al-fawriyya. Tí wọ́n bá pààyàn láṣẹ pé ṣé á fún nítumọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni tó ti mú mọ́tẹ̀ láṣẹ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀, ó túmọ̀ sí pé Lẹ́yìn tẹ́gbẹ́tìrẹ́gbẹ́ tẹ́gbẹ́tìrẹ́gbẹ́ tó ti fi gbogbo ẹ̀ falẹ̀, tó bá ṣe ní ìsìn, ó ṣe dànù lásán ni. Kò sẹ́rìí ń bẹ̀ fún àwa láti sọ pé bọ́lọ̀ ní kí Ádámà kó àwọn màláíkà forí kanlẹ̀ fún Ádámù, bó wàhálà wa náà sì ni wàá máa ṣe bẹ́ẹ̀ fúnra wa. Kò sẹ́rìí ń bẹ̀ nítorí àwọn nǹkan tí ń bọ̀ yìí. Àkọ́kọ́, eléyìí nínú òfin ṣẹ̀ríya, ìtọ́lọ̀ fún wa níròní nípa tó ní káwọn màláíkà ṣe fọ́kàn nínú àwọn ànábì tó ti síwájú. Ànábì tó ti síwájú yìí kì í sànábì tọ́lọ̀ rán sáwà, tọ́lọ̀ ń sọ pé ẹ máa tẹ̀ láṣẹ rẹ̀ lódìndí àti lẹ́fọ̀ọ́sí wẹ́wẹ́, ìyẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Nítorí wàá ṣẹlẹ̀ nípa ànábì tó ti síwájú kìí ṣe òfin fáwa lópin ìgbà tí òfin wa bá ti takò òfin tiwa takò. Torí rẹ̀ wọ́n ń pè ní shar'u man qablana, òfin àwọn ẹni tó ti síwájú wa ni. Ẹlẹ́ẹ̀kejì, tí ó bá sẹ́rìí ń bẹ̀, kò tún, tí ó bá sẹ́rìí ń bẹ̀ lágbọn abẹ́, kò tún sẹ́rìí ń bẹ̀ lágbọn abòmí. Agbọn abòmí ní pé Ọlọ́run sọ pé káwọn màláíkà kí wọ́n forí kalẹ̀ fún baba ńlá wa Ádámù aleyhi salam. A sọ pé ta ni màláíkà nù tiwa, ta ni Ádámù? Tó wá ké màláíkà là wa, àwọn bàbá àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn ìyá wa tá a fẹ́ máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún, àwọn bá jẹ́ Ádámù aleyhi salam, a jẹ́ pé kò sí tó burú mbà. Àwọn èsè màláíkà, àwọn ẹni tá a fẹ́ kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún wọn èsè Ádámù aleyhi salam, a jẹ́ pé kálukú ó sinmi. Lẹ́yìn náà Ádámù aleyhi salam, ìgbà tọ́lọ̀ ní káwọn màláíkà ó forí kalẹ̀ fún, ẹ̀kan ṣoṣo náà ni. Yéé ṣe pé ẹ máa ṣe gbogbogbò ẹ bá ti ríra. Ẹ sì rí i pé nínú àṣà, àìrẹ́ni tá a kúnlẹ̀ tá a dọ̀bálẹ̀ fún láì kúnlẹ̀ láì dọ̀bálẹ̀. Àbẹ́ ẹ̀kọ́ ni? Torí de eléyìí, òfin ẹ̀sìn Islam kò farama, kò gbá rárá. A máa kúnlẹ̀ fúnra ẹni, a máa dọ̀bálẹ̀ fúnra ẹni, ó tako òfin Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Torí ẹ̀, èmi ò ní jẹ́ kó ọmọdé kan rí mi fín, èmi ò ní jẹ́ kó ọmọ kan kó wọ́ mi mú. Eléyẹn tó bá yẹ pé àṣà la bá fálà fún, ẹnikẹ́ni tó bá kí wa tí ó bá tẹ̀, tí ò kúnlẹ̀, tí ò dọ̀bálẹ̀, èyí tá a bá kà kún bẹ̀ àbẹ́ yìí yòówù ọba ṣe ń bẹ̀, táwa sì ń wo pé gbogbo ẹ̀ náà lọ dáa, ẹ rí i pé àmọ́ wò ó pé ó rin wa fín, kò ká wa kún, nítorí pé àwọ̀ ọ̀ka òfin Ọlọ́run ọba kún. Àṣà lọ́gbẹ́wù ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn bọ́ fẹ́ kó ṣe pé wọ́n ń jẹ́ mùsùlùmí lórúkọ lásán. So ibi tá a burú ti sọ ọ̀pọ̀lọpọ̀ nù. Ọ̀pọ̀ àìmọye bàbá ló ti ṣépè fọmọ báyìí, ọ̀pọ̀ àìmọye ìyá ló ti ta ọmọ dànù nítorí pé wọn ò bá kúnlẹ̀ fún wa má, wọn ò bá dọ̀bálẹ̀ fún wa, wọn ò bá tẹ̀ fún wa, torí pé àwọn wò yí pé eléyìí gan ni túmọ̀ sí pé ọmọ bàbá lásìwájú, ọmọ ìyá rẹ̀ lẹ́ni tá a bọ̀wọ̀ fún. Àìwá lè kúnlẹ̀, àìlè tẹ̀, àìlè dọ̀bálẹ̀, ó túmọ̀ sí pé ọmọ àlè, ọmọ abúni ọ. Ọ̀pọ̀ oríṣiríṣi la ti gbọ́ nípa àṣeṣe àwọn bàbá tó yẹ kí wọ́n dá nǹkan kan mọ̀ nínú ẹ̀sìn Islam. Àṣà ni wọ́n gbé wọ̀ bíi dansiki. Akramakumullah, ẹ rí i pé àṣà Yorùbá gangan kò sí kúnlẹ̀ ńbẹ̀. Àṣà Yorùbá fọkùnrin ni kó dọ̀bálẹ̀, àṣà Yorùbá fóbìnrin ó ní kó forúnkún rẹ̀ lélẹ̀ tí ó bá kíyàn. Gbogbo àtúnkúnlẹ̀ gan àṣà Haúsá Fúlàní ni, so kìí ṣe ti Yorùbá. So àṣà ti Yorùbá àti Haúsá Fúlàní gbogbo ẹ̀ irọ́ lásán ni, kò sí ní tí Islam fẹ́ fi ṣe. Àṣà àwọn abọ́gibọ̀pẹ̀ ni. Torí ẹ̀, nínú tí ò jẹ́ kí nǹkan yẹn parẹ́ láwùjọ wa tó ń ti pọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ wọn ọ̀sẹ̀sẹ̀ máa gbọ́, òun náà ni pé àwọn kan tó yẹ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe láwùjọ, àwọn gan-an ní ń ta ẹ̀sìn ní ń ta ń padànù, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó lè tẹ̀lé. Wọ́n máa pè yàn lásìwájú ẹ̀sìn, kí máa ṣe pé torí pé òun ṣe lè má mú fáwọn èèyàn lásán, yéé ṣe nítorí pé òun ṣe tàfsírì kan fáwọn èèyàn lásán. Ìwọ yẹ kó jẹ́ ni tá a wò kọ́ sí. Ó yẹ kó jẹ́ ni tó ṣe pé tá a bá tọ ojú ọ̀nà tá à ń tọ̀ ń tọ̀, á gbọ́dọ̀ tọbẹ̀ jìn sọ́fìn, bó ṣe yẹ kó jẹ́ nu.
So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti yẹ ká bọ́gbọ́n àgọ́lá bá ń bẹ̀. Ọ̀pọ̀ àìmọye tó yẹ kó jẹ́ àfinimànà lọ́jà àsìní lọ́nà. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwùjọ wa nìyẹn. Àwọn bàbá bàbá tí wọ́n bá wá ká kíkọ́rí tán sọ fún àwọn ọmọ pé lálá gbọ̀ngàn àfi kí wọ́n máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fáwọn. Wọ́n máa sọ pé sọ ọmọ tó ìmáàmù ni, sọ ọmọ tó àfa tafsiri ni. Ibà àwọn ni àwọn ò lè má kúnlẹ̀. Níbo ni wọ́n ti ń bá tiẹ̀ bọ̀ kí wàá Ṣètánì tó ké fàdúkú. So irú eléyìí, so àwọn eléyìí ló kó bá lọ síwájú ẹ̀sìn Islam. Lọ́pọ̀lọpọ̀ àwùjọ Islam ọba ti lọ wájú ju bẹ́ẹ̀ ṣe rí lọ. Àwọn ẹni tó yẹ kọjá pé wọ́n mọ̀ wọ́n fi ṣiṣẹ́, àwọn ni èfi ṣiṣẹ́, àwọn ni ń ta akọ. Àbí kọjá pé lómi ò tiẹ̀ mọ̀ rárá, nǹkan ń tàn yín jẹ ni. Nígbà tó rí i pé lẹ̀ dá, òun náà wá ń ṣèṣe pò mà. Gẹ́gẹ́ bí òwe Lárúbá tó sọ pé innal bughatha bi ardina tastansiru. Wọ́n ní ẹyẹ olóńgó nílùú wa ní ìgbà tí kò sí ẹyẹ gúnugún mọ́, òun ló máa ń ṣèṣe gúnugún. Ẹ̀ káyipẹ́ ẹyẹ olófèrè, ẹyẹ rondo bíntín, nígbà tí ò sí gúnugún máa ń lò, òní wọ́n ń ṣèṣe gúnugún. Òkú ajá ń bẹ́ ńlẹ̀, òun náà wàá balẹ̀ pé òun ó gbé kárì, gbé kárì. So náà nígbà tó yẹ pé lọ́pọ̀lọpọ̀ àwùjọ kò sáwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀sìn dáadáa. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó ti yé káwọn èèyàn máa lò kó wọ́n máa ṣe, àwọn èèyàn jìnnà sí. So aburú ńlá ni o káwùjọ wà kọ́ mọ́ sáwọn tó nímà tí wọ́n lè máa fi ọ̀nà hàn wá, àwọn tí wọ́n máa tan ìmọ́lẹ̀ fún wa ká má bàa máa rìn lóòkùn, àwọn ẹni tó jẹ́ pé tí nǹkan bá dojú sú wa wọ́n lè máa yànnàná rẹ̀ fún wa. Kò sí nǹkan tó a fẹ́ gbà lọ́dọ̀ olùmọ̀jọ́ eléyìí lọ. Tólùmọ̀ bá ń bẹ láwùjọ, ìlọsíwájú bá àwùjọ. Tí gbogbo wa bá jẹ́ pé àmọ́ asùn akọrí síbì kan náà, aburú ńlá ni. Torí à ń bùkátà àwọn ọmọ yín, ẹ rè wọn lọ́nà tí wọ́n fi lọ kọ́ ìmọ̀ gidi wa, tó fi jẹ́ pé àwọn olùmọ̀ pọ̀ láàrin yín. Ìmọ̀ arú èwo? Qala Allahu qala rasuluhu, qala Allahu qala rasuluhu. Ọlọ́run sọ, ànábì sọ. Eléyìí pàtàkì nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n sọ pé àwọn wá mà, ṣùgbọ́n tó yẹ pé at the end of the day, ntí ìmọ̀ àwọn tí ó padà máa tọ́ka sí kò ní jẹ́ Ọlọ́run sọ, ànábì sọ. Ẹlòmíì ọkàn máa dá wákà ni. Ẹlòmíì máa sọ pé àfa wa kan ìtàn ni ó kó balẹ̀. Kí ni a fẹ́ fi gbogbo eléyẹn sí? Kullul ulumi siwal Qur'ani mashghalatun illa al-hadith wa illa al-fiqhu fi ad-din. Al-ilmu ma kana fihi qala haddathana wa ma siwa dhaka waswasu ash-shayatin. Kókó mà òun náà ni Ọlọ́run sọ, ànábì sọ, sallallahu alayhi wa alihi wa sallam. Gbogbo mà tó bá ti yẹ lal-Qur'an, ó yẹ ní tá a mú láti inú sunna tànàbì sallallahu alayhi wa sallam, ìròyìnròyìn àṣetọ́ni ni, ìròyìnròyìn àṣetọ́ni ni. Ntí Islam kọ́ wa pé ká máa fi kíra wa, òun náà ní sálámà. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé, ìkíra ẹni ọmọ àlìjánà nù. Kódà òun làwọn màlàíkà náà ó fi máa kí àwọn ọmọ àlìjánà. Wal malaikatu yadkhuluna alayhim min kulli bab salamun alaykum. Àwọn màlàíkà máa wọlé wá bọ́ ọmọ àlìjánà gbára gbogbo lẹ́kùn, wọ́n máa ṣe asalaamu alaykum. Ìkíra ẹni ọmọ àlìjánà, mùsùlùmí lásán lọ́lọ́run fi léyìí sọlá fún. Àwa wá sọ pé wúrà eléyìí tọ́lọ̀ ń fún wa kò jọ wá lójú bíi pàǹdà, kò jọ wá lójú bíi pàǹdà, iná la fi sọ sára kúnlẹ̀ tá a dá sára ìdọ̀bálẹ̀. Torí ẹ̀, akramakumullah, ká di tẹ́sí Islam mú wa, ká di mú dáadáa. Ní tí Islam ò pè lọ́nà, ká jìnnà sí. Torí ẹ̀ ní nínú hadith anabi sallallahu alayhi wa sallam sọ pé tí mùsùlùmí méjì bá pàdé, tẹ́kìnní kejì wọn bára wọn lọ́wọ́, wọn ò ní yọwọ́ kò nu ara wọn kọ́lọ̀ wọn tó forí jì kíní kejì wọn. Tó èyí tó pàtàkì tó yẹ ká mójútó nù, kìí ṣe kúnlẹ̀, kìí ṣe dọ̀bálẹ̀. Ẹ wò pa ẹ̀mẹ́yẹ tó ti kó kùtà bọ́ ọmọ rẹ̀ tí ń lọ lé ọkọ nítorí pé ọmọ tí ó fẹ́ ọmọ wọn kò kúnlẹ̀, nítorí pé kò dọ̀bálẹ̀, torí pé kò tẹ̀, kò jú lómi díẹ̀ kó lè bá a rọ̀. A'udhu billah. So gbogbo eléyà ń tanra yín jẹ. Nígbà tó ọmọ tó lóun fẹ́ fẹ́ àwọn tó ń ti gbẹ́sìn yìí, tó lóun ní kúnlẹ̀, wọn sì ní dọ̀bálẹ̀, kìí ṣe ta fojúdi, ṣùgbọ́n ẹ̀sìn Islam ló mú wa bẹ̀. Ẹ̀yin wá sọ pé ẹni tí ò bá ti kúnlẹ̀, tí ò dọ̀bálẹ̀, kò lè rọ́mọ fẹ́ lágbo lé tiwa. Ta lójú ó ti ń jọ yàwó? Ibẹ̀ ẹnu kọ́ mọ́ kó agbádá rẹ ni.
Yóò kó agbádá lọ́wọ́. Ọmọ tí yín tó ti wá tó ti ró dẹ́dẹ́, tó ti kàn dúdúdú. Àfa, ṣé ìyàwó lójú ó ti àbọ̀kọ? Ìyàwó àtàrà lé ìyàwó lójú ó ti jù. Ká gbẹ́sìn Ọlọ́run ọba yìí, ká máa ṣe ibi tọ́nà wà nù. Àpọ́nlé tẹ̀sìn Islam mu ẹ̀ lè rí ń bò mí, ẹ̀ lè rí ń bò mí. Nísìn, ọmọdé tí ń bú àgbàlagbà, tí sì ń gbé àgbàlagbà lẹ́nu sọ̀n, tí àgbàlagbà sọ̀rọ̀ tó ní bàbá yẹn tó dákẹ́ ń bẹ̀ àgbà kínní, táwọn èèyàn wá bá wí. Á àti wọn máa yọ lẹ́kọ̀ọ́, àfojúdi ti bọ́ jẹ́. Bàbá dọ̀bálẹ̀, wọ́n sì tún bọ́rọ̀ lọ, wọ́n bọ́rọ̀ lọ. Bàbá àtúni ní ah, dáàdi, mo ní kẹ́ dákẹ́, á ẹ sì máa sọ̀rọ̀ bí àgọ̀, èmi àgọ̀. Àní ẹ má bínú sá. Sọmọ ńlẹ́kọ̀ọ́ rubbish, ọmọ abu. Islam, àwọn ẹ̀kọ́ tó mú àti ó ti dáa jù, ó ti dáa jù. Wọ́n ní tí wọ́n bá bí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàhábà anabi sallallahu alayhi wa sallam kí wọ́n ròyìn bó o lójú anabi ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ò lè ròyìn rẹ̀, torí wọn ò wo anabi rí láwòyò. Anabi ò lè máa bá wọn sọ̀rọ̀ kí wọ́n máa wò nínú ẹ̀kọ́ nù. Torí ẹ̀, Islam ó nìkan lọ́kọ́ alẹ́ kọ́ báyìí bí ẹni tí ń bá mi sọ̀rọ̀ tó jù mí lọ, kí n má máa wò láwòyò. Bákan náà, anabi sallallahu alaihi wasallam ò lè máa sọ̀rọ̀ kí sàábì kan tún máa sọ̀rọ̀. Wọ́n fara balẹ̀ ni, ẹ jẹ́ kó sọ tiẹ̀ tán kẹ́yìn náà tó sọ̀rọ̀. Tó bàbá wa ń sọ̀rọ̀, àwa náà ń sọ̀rọ̀, sá lẹ́kọ̀ọ́ ni àlẹ́kọ̀ọ́. Bàbá wa ń sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀, agbọ̀rọ̀ mọ́ bàbá lẹ́nu, àìlẹ́kọ̀ọ́ nìyẹn. Àbí bàbá fẹ́ sọ̀rọ̀, ẹ dákẹ́, mọ́ ọmọ tẹ́ fẹ́ sọ, ọ̀ mọ́ tí mo fẹ́ sọ, ọ̀ mọ́ nù mí. Abu Hurairah radiyallahu anhu, nínú al-Adab al-Mufrad ti Imam al-Bukhari, ó rà àwọn ẹni méjì kan tá ń jọ ń lọ. Ó wá pè tó kéré lọ́jọ́ orí nínú àwọn méjèèjì. Ó ní bò ní bàbá yìí jẹ́ sí ọ? Ó ní bàbá mi ni. A tó bá jẹ́ bàbá rẹ̀, fala tusammihi bismihi, tó bá fẹ́ bá sọ̀rọ̀ gbọ́dọ̀ máa lákọ́ máa lórí o. Nínú ẹ̀kọ́ tẹ́sí Islam wa nù. Islam ò farama. Bàbá rẹ̀ ń jẹ́ Ibrahim, ah, ṣe Ibrahim Ibrahim. Bàbá rẹ̀ ń jẹ́ Ahmed, Ahmed Ahmed, a'udhu billah. Ya abati, ya abi, abi, bàbá mi, bàbá mi, nínú ẹ̀kọ́ nù. Bàbá mi wàá pè já bàbá mi. Gbogbo èdè ló ní bàbá, kọ́dọ̀ èdè Lárúbá bàbá, bàbá ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Màmá, ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Lárúbáwá. Tó kí wọ́n á ní tiwa náà, bàbá, màmá. So wàá pè já, ó jẹ́ kí bàbá rẹ̀ ọmọ pọ̀ ló ń bí ọ, bàbá mi. Kì í ṣe kó ọmọ dára sí rọ pé bàá mi, bàá mi, òun ti ń dára sí rọ nìyẹn. Ọ̀fẹ́ pé ká mọ̀ pé bàbá rẹ̀ lélẹ́yìí, bàbá rẹ̀ lélẹ́yìí. Ẹ̀rẹ́ lómi tí wọ́n sọ pé sálàájì wà ń lé, bàbá rẹ̀ nufa, sálàájì wà ń lé. Ṣé bàbá rẹ̀ làlájì? Ṣé bàbá mi wà ń lé? Màmá mi, ìyá mi, èyí ṣe máa mi, torí pé òun ti ń dára sí rọ díẹ̀díẹ̀, ìwọ náà padà bọ́ wọn máa sọ pé sálàájà wà ń lé. Bákan náà, kọ́mọ́ àlọ́ yàyàkuyà irú ìtàn yà nísìn, bàbá wọn wọn ni pọ́psí, màmá wọn wọn ni mọ́msí. Pọ́psí mọ́msí báwo tá ń làṣàkàṣà láti ẹsẹ̀ pẹ́psí.